Bàbá mi, ẹ kú òwúrọ̀ sà o. Jésù mi, ẹ kú òwúrọ̀ sà. Mo wá dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tẹ́ fi ń bá mi ṣe. Mo wá dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tẹ́ fi ń dá mi sí. Bàbá mi, ẹ kú òwúrọ̀ sà. Jésù mi, ẹ kú òwúrọ̀ sà. Mo wá dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tẹ́ fi ń bá mi ṣe o. Mo wá dúpẹ́ oore ọ̀fẹ́ rẹ tẹ́ fi ń ṣe tèmi. Dádì dáadáa, dádì dáadáa, dádì dáadáa, dádì dáadáa o. Mo ní bàbá kan, a lè wí lè ṣe ni, bó bá ṣèlérí, àmúlérí rẹ̀ ṣẹ. Dádì dáadáa, dádì dáa. Ó yá, mo ní bàbá kan o, bàbá àrà tó máa yí ọmọ. Mo ní bàbá kan, bàbá àrà tó máa yí ọmọ. Kò febi pa mí o, bàbá àrà tó máa yí ọmọ. Ó ń tọ́jú mi, bàbá àrà tó máa yí ọmọ. Ó ń gbè mí níjà o, bàbá àrà tó máa yí ọmọ. Ó ń tì mí lẹ́yìn, bàbá àrà tó máa yí ọmọ. Ah, ẹ wá wò, ẹ wá wò, ẹ wá wò Olùgbàlà ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọ́ ọmọ rẹ̀ lọ́fìn ayé. Ẹ wá wò Olùgbàlà tó sáyé mi. Ah, mo ní bàbá kan o, bàbá àrà. Ó yá, ẹ dìde, ẹ máa yin Olúwa lógo. Bàbá àrà tó máa yí ọmọ. Mo ní bàbá kan, bàbá àrà tó máa yí. Ah, Jésù ní bàbá mi, bàbá àrà tó máa. Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mímọ́, ní àárọ̀ yìí gba ọpẹ́ wa. Àjíǹde àti ìyè gba ìyìn wa. Ìwọ làwọn ó máa yìn tá a máa kí tá a máa gbéga. Ọlọ́run tó dára, tó dára, tó dára, tó dára ju gbogbo ohun tó dára lọ fún wa. Ògo ni forúkọ yín. Ọlọ́run tó ń gba ọ̀nà mọ́ta mọ́ èṣù lọ́wọ́. Ọlọ́run á gbé yín ga ní orúkọ Jésù. Ọlọ́run á yìn yín. Ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa. Ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Títí ayé la ó máa gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa. Àmín. A kí yín ní òní ọjọ́ 23 oṣù kẹwàá ọdún 2022. Kí àlàáfíà Ọlọ́run kó máa bí sí fún yín. Okun àti agbára rẹ̀ kó máa bí sí fún yín lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé Gàlátíà orí 20, orí 2 ẹsẹ̀ 20. Ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 20 tí ó kà báyìí wípé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó sì fi òun tìkára rẹ̀ fún mi. Àmín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún ọjọ́ tòní, ó ní ìjẹ́wọ́ ìgbàgbọ́ tòótọ́ tí múni ṣẹ́gun ẹ̀mí ara. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ tòótọ́ tí múni ṣẹ́gun ẹ̀mí ara. Ọ̀rọ̀ ìgbàgbọ́ ga o, ọ̀rọ̀ ìgbàgbọ́ sì ní agbára. Nípa ìgbàgbọ́, òun ni a fi ń gba nǹkan, la fi ń ṣẹ́gun gbogbo ń tá a rí tàbí ń tá a rí. Nítorí náà, ìgbàgbọ́ ṣe pàtàkì. Ṣùgbọ́n n tí àwọn èèyàn ń pè ní ìgbàgbọ́, ó fẹ́ẹ̀ jẹ́ pé kì í ṣe n tí ìgbàgbọ́ jẹ́ gangan ọ̀tọ̀. Ìgbàgbọ́ ó ní ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́, òdodo Ọlọ́run, ọ̀rọ̀ nípa òdodo Ọlọ́run, òtítọ́ Ọlọ́run tá a gbọ́, ní tí Ọlọ́run fi Jésù Kristi ṣe fún wa, àti àwọn ìtọ́ni tàbí ìfihàn Ọlọ́run sí ayé wa tá a wá dúró lé, tá a fi sínú ìwà, tá a fi sínú ọ̀rọ̀, tá a fi sínú ìṣe, tá a tún gbé ìgbésẹ̀ lórí ẹ̀, tá a wá ń jẹ́wọ́ rẹ̀, kí ni à ń pè ní ìgbàgbọ́? A wá ń sọ nípa ìjẹ́wọ́ ìgbàgbọ́ tòótọ́, ìjẹ́wọ́ ìgbàgbọ́ tòótọ́ tí múni ṣẹ́gun ẹ̀mí ara. Nínú ayé yìí, ìṣòro kan gbòógì tí gbogbo èèyàn ní, àti èèbó àti èèyàn dúdú, ìṣòro kan gbòógì tí gbogbo èèyàn ní láyé ní ẹ̀mí ara. Kò sì sí ọṣẹ tàbí omi tàbí aṣọ funfun tá a lè fi fọra tá a fi lè borí ẹ̀. Ohun nǹkan ṣoṣo tí a fi borí náà ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni. Ẹni tó bá gbàgbọ́, òun ló ṣẹ́gun ayé. Nípa ìgbàgbọ́ la fi bọ́lọ́run rìn, la fi gba nǹkan lọ́wọ́ Ọlọ́run, la fi gbádùn Ọlọ́run náà, la fi ṣẹ́gun. Ó ti dára fún wa lórúkọ Jésù. Torí àkókò wa, ẹ jẹ́ ká sáré pín kókó ọ̀rọ̀ yìí sí abala ọ̀nà mẹ́ta.
Abala àkọ́kọ́ ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ nínú ikú àti àjíǹde Jésù Kristi. Abala ìkejì ó ní ìgbẹ́kẹ̀lé àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́. Abala ìkẹta ní ìgbé ayé Kìrìsìtẹ́nì tòótọ́ tó ti kan ara mọ́ àgbélébùú. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ nínú ikú àti àjíǹde Jésù. Ẹ gbọ́, ẹni tó bá gbàgbọ́ lóòótọ́ tí òye ìgbàgbọ́ bá sì yé, yóò mọ̀ ní tí ikú àti àjíǹde Jésù jẹ́. Ikú Jésù Kristi, ó lọ sí orí igi, ó gbé èṣù ọmọ pé tí ó sì nìyẹn. Ẹ̀mí ara, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni wípé Jésù ó gbé ẹ̀mí ara, ìdí rẹ̀ tó fi wá sáyé, tó fi gbé àgọ́ ara wọ̀, ó ní láti gbé ẹ̀mí ara mi kó wá gbé lọ sórí igi àgbélébùú kó kàn. Ní tí à ń sọ nìyẹn. Òtítọ́ àti òdodo Ọlọ́run sì ni pé Jésù wá sáyé, ó gbé ẹ̀mí ara tó jẹ́ ọ̀tá wa, tó ń ṣẹ́gun wa, ó gbé lọ sórí igi àgbélébùú. Àwọn tó kan Jésù mọ́gì ni Jésù fi sọ pé bàbá dáríjì wọn, wọn ò mọ̀ tí a ń ṣe. Àwọn ò mọ̀. Jésù wọn rò pé wọn kàn mọ́gì, ṣùgbọ́n ẹ̀mí ara ni jẹ́. Bí ìgbà tí ẹnìkan mú yàn tó fi aṣọ mú yàn tó wá gba aṣọ yẹn, tó ló ń dáná, tó ló ń gba aṣọ yẹn lára èèyàn, tàbí tó ló ń dáná sun, ṣùgbọ́n tí èèyàn yọ bọ́rọ́ tó wá kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Jésù ni wọ́n kàn mọ́gi físíkálì lójúkojú, ṣùgbọ́n nínú ẹ̀mí, ẹ̀mí ara ni Jésù ṣe. Jésù gangan ó jí dìde kúrò ní ipò òkú. Nítorí náà, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ nípa ikú Jésù ni wípé Jésù kú nítorí ẹ̀ṣẹ̀ wa, Jésù kú fún ìṣẹ́gun wa, Jésù kú láti dá wa láre. Ikú Jésù ó jẹ́ ikú tó mú ìṣẹ́gun, ìtúsílẹ̀, ìdáǹdè, gbogbo ìbùkún tó mú wá bá ènìyàn, torí wípé ó ti pa ikú pa ẹni tó ní agbára ikú run. Èyí ni èṣù. Ó kan ìkan mọ́ Jésù, ìkan Jésù mọ́ àgbélébùú. Ó jẹ́ pé kíkan ẹ̀mí ara mọ́ àgbélébùú. Àjíǹde rẹ̀, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ lórí àjíǹde rẹ̀ ni pé tí a bá ti farawé nípa àfarawé ikú rẹ̀ lórí ilẹ̀ ayé, á bá jí dìde náà. Ẹ̀mí ẹni tó jí Jésù dìde yẹn tó bá ti wà nínú wa, tó ṣe pé nípasẹ̀ rẹ̀ la ṣe ń gbégbé ayé, bẹ́ẹ̀ náà làwa náà jíǹde. Torí náà, àjíǹde Jésù ó jẹ́ ògo, ògo fún Kìrìsìtẹ́nì. Àjíǹde Jésù ó jẹ́ ìdáláre fún Kìrìsìtẹ́nì. Àjíǹde Jésù ó tún ń sọ nípa wípé agbára tí mú kí Kìrìsìtẹ́nì wà láàyè fún Ọlọ́run nìkan. Àjíǹde Jésù ó ń fún Kìrìsìtẹ́nì ní ìdánilójú àti ìgboyà wípé lẹ́yìn ayé yìí, ènìyàn á jí dìde sínú ìyè àìnípẹ̀kun. Ó ti dára fún wa. Èyí ni ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́ nínú ikú àti àjíǹde Jésù. Abala ìkejì ó ní ìgbẹ́kẹ̀lé àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́. Nígbà tí a bá ti gbàgbọ́ bí èyí, àwa nílò láti sinmi lé, láti gbé ọkàn wa lé. Òtítọ́ ni o, kìí ṣe ọ̀rọ̀ ẹ̀gàn, kìí sì ṣe ọ̀rọ̀ ẹ̀gà pé Jésù gbé ẹ̀mí ara lọ sórí igi àgbélébùú, ó mú kí wọ́n kan ẹ̀mí ara mọ́gi. Ló fi sọ pé ikú oró rẹ̀ dà, isà òkú kò ní agbára mọ́. Ẹnikẹ́ni tó bá ti lè gba Jésù Kristi, èyí tí Jésù ṣe fún nìyẹn. Ẹ̀mí ara tá a ti jẹ, tí àwọn baba ńlá wa jẹ méso, ẹ̀mí ara tí ń ṣe ìfẹ́kúfẹ̀ẹ́, òní Jésù kàn mọ́gi àgbélébùú. Inú èyí ni ọmọ Ọlọ́run máa sinmi lé, yóò á sì wá máa fẹnu ẹ̀ jẹ́wọ́ gẹ́gẹ́ bí a ti kọ́ nínú ìwé Gàláátì orí 2 ẹsẹ̀ 20. Ó ní a ti kàn mí mọ́ àgbélébùú, torí pé ntọ́ gbà ní ntọ́ mọ̀ ní òtítọ́ tó dúró lé ni pé a ti kàn mí, mí yẹn ni ẹ̀mí ara, mí yẹn ni ẹni tá à ń fọwọ́ gbáyà lé lórí bí gbogbo ìgbéraga ẹ̀mí tí ń sin ìfẹ́kúfẹ̀ẹ́. Ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi. Ẹ mọ̀ pé mo ti kọ́ sọ nípa ìgbàgbọ́, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́. Ìgbàgbọ́ yìí ni wàá jẹ́wọ́ pẹ̀lú ìgbẹ́kẹ̀lé pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, ṣùgbọ́n síbẹ̀ kì í ṣe èmi mọ́, Kristi ló wáyé wà láàyè nínú mi. Wíwà tí mo wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, ẹni tí ó fẹ́ mi, ẹni tí ó fẹ́ mi. Èyí ni ìgbẹ́kẹ̀lé àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tòótọ́. Kìrìsìtẹ́nì tòótọ́ yóò máa jẹ́wọ́ òdodo Ọlọ́run, ntọ́lọ́run sọ fún, ntọ́lọ́run ṣe fún, ntọ́lọ́run fi Jésù ṣe, ìlérí tí Ọlọ́run yóò máa jẹ́wọ́ rẹ̀, yóò máa sọ. Ó ti dára fún wa. Abala ìkejì, abala ìkẹta là ń wo ìgbé ayé Kìrìsìtẹ́nì tòótọ́ tí a ti kàn mọ́, tí ó ti kan, tó ti kan ẹ̀mí ara mọ́ àgbélébùú. Ẹ gbọ́, ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo wà láàyè nínú ara, Mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run. Ìgbé ayé Kìrìsìtẹ́nì tòótọ́ tó ti kan ara ẹ̀mí ara mọ́ àgbélébùú. Ẹ̀yàn bá wí pé Kìrìsìtẹ́nì tí wọ́n bá ti kan ẹ̀mí ara rẹ̀ mọ́ àgbélébùú, yóò máa gbé ìgbé ayé mímọ́, yóò máa gbé ìgbé ayé tó ti dòkú sí ara èṣù àti ẹ̀ṣẹ̀, yóò máa gbé ìgbé ayé ní ìbámu pẹ̀lú ti Ọlọ́run. Kìrìsìtẹ́nì tí a bá tó bá ti kan ara mọ́ àgbélébùú, ìgbé ayé mímọ́, ìwà bí Ọlọ́run, ìjólóòótọ́ kò ní ní lára láti ṣe. Ìgbé ayé mímọ́, ìwà bí Ọlọ́run, ìwà mímọ́, ìgbé ayé tínú Ọlọ́run dùn sí, òun ni ó máa gbé. Nítorí wípé ó ti kara rẹ̀ sí òkú sí ẹ̀ṣẹ̀, ó sì ti kara rẹ̀ sí ẹni tó wà láàyè sí Ọlọ́run. Ó ti pa ìgbàgbọ́ sọ wípé òun ti dòkú sí ayé èṣù àti ẹ̀ṣẹ̀. Ní báyìí, òun wà láàyè fún Ọlọ́run ni. Nípa bẹ́ẹ̀, ìgbé ayé rẹ̀ kò ní ní ẹ̀ṣẹ̀ nú, kò ní ní àwọn nǹkan tínú Ọlọ́run ò dùn sí nú. Ayò ẹni tó bá sì ti ń gbé irú ìgbé ayé báyìí, ìṣẹ́gun ò jìnnà sí, ìṣẹ́gun ti jẹ́ tiẹ̀. Nítorí náà mo fẹ́ kí gbogbo wa kí a mọ eléyìí wípé ìwé Gàláátì orí 2 ẹsẹ̀ 20 yẹn, mo fẹ́ kí gbogbo wa kó mọ̀, tí ó wí pé a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi, tí ó fi ohun tìkára rẹ̀ fún mi. Ìjẹ́wọ́ ìgbàgbọ́ àwọn akọni, ìjẹ́wọ́ ìgbàgbọ́ yìí ní máa ń múni borí ẹ̀ṣẹ̀ ẹ̀mí ara. Nígbà tí ẹ̀mí ara bá fẹ́ ṣe bákan tàbí ìfẹ́kúfẹ̀ẹ́ dẹ́nu kọ yàn, a wà sọ fún wípé a ti kàn mí mọ́ àgbélébùú. Yẹn ni pé mi tó ń wò yìí, mi tó ń wò yìí ń tí máa ń dẹ́ṣẹ̀, èyí tó fẹ́ràn rẹ tó wà náà mi tẹ́lẹ̀ àti kàn má àgbélébùú. Ọkàn rí tí mo wà láàyè báyìí ni, mo wà láàyè fún, mo wà láàyè fún Kristi ni, ẹni tó fẹ́ mi, tó fi ẹ̀mí rẹ̀ fún mi. Mo gbàdúrà lórúkọ Jésù, òye ìgbàgbọ́ ńlá tá a fi ṣẹ́gun ara, tá a fi ṣẹ́gun èṣù, tá a fi ṣẹ́gun ẹ̀ṣẹ̀, tá a fi ṣẹ́gun gbogbo, kí òye náà kó yé yín. Ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run kó mọ́lẹ̀ sí ayé yín, ayé yín kò ní wà bákan náà lórúkọ Jésù. Ẹ̀mí ìgbàgbọ́ téèyàn fi ṣe rere, ẹ̀mí ìgbàgbọ́ téèyàn fi gbélé, ẹ̀mí ìgbàgbọ́ téèyàn fi ṣẹ́gun, ẹ̀mí ìgbàgbọ́ táyé ẹni fi ń títí tí fi wọ Ọlọ́run, ẹ̀mí ìgbàgbọ́ téèyàn fi bá Ọlọ́run rìn lórúkọ Jésù kó wọnú ayé yín lọ. Ẹ gbọ́ láti òní lọ, àyípadà ńlá rere ó dé bá ayé yín. Gbogbo iṣẹ́ ìṣelòdì tí ẹnikẹ́ni ti lè ṣe lórí ayé yín lórúkọ Jésù àbàjẹ́, lórúkọ Jésù àkànnájò, lórúkọ Jésù àsọdàsán. Ó rí bẹ́ẹ̀, ògo ni fún Olúwa lórúkọ Jésù Olúwa wa.